Ẹ̀yin èèyàn mi, ẹ wò ó, gbogbo wa la mọ̀ bó ṣe ń lọ pẹ̀lú ìjọba Làǹdẹ̀ àtìyàwó ẹ̀. Kí ló dé tó jẹ́ pé irú àwọn obìnrin báyìí, tó jẹ́ pé nǹkan tó máa ń padà ń ṣe fún ọkọ wọn nìyẹn, despite pé ọkọ wọn máa help wọn ṣe everything? Ṣá nígbà tí mo wo fídíò yẹn báyìí, mo fẹ́ lè máa sunkún pé, ah ah, ṣe bí ọmọ èèyàn kan ní Làǹdẹ̀, kí ló dé? Kí ló dé tẹ́ fẹ́ bá yí ọmọ ọlọ́mọ jẹ́ ẹ́? In fact, ẹ wo ọ̀rọ̀ yẹn, ó jẹ́ nǹkan tó dùn mí nú. Ṣẹlómi náà ti gbàgbọ́ pé òun náà bóbìnrin, ó bọ́kùnrin ni, kó wá bí ọkùnrin, kí èèyàn wá máa ṣe bẹ́ẹ̀ yẹn fún un, kí ìyàwó Làǹdẹ̀ ká sọ pé ó bí ọkùnrin tó ti dàgbà, kí nǹkan tó tíyàwó Làǹdẹ̀ ṣe fún Làǹdẹ̀, kó wá máa ṣerú ẹ̀ fún ọmọ ti ọkùnrin, báwo ló ṣe máa rí lára ẹ̀? Ẹ̀yin obìnrin, ẹ̀ẹ́dẹ̀ ẹ̀ẹ́dẹ̀ rọra náà. In fact, tó lágbára, ó jẹ́ nǹkan tó dùn mí nínú gidi gan ni, ó dùn mí gan. Ẹ wo, ẹ wá lọ gbọ́ bí Làǹdẹ̀ bó ṣe ṣàlàyé ọ̀rọ̀ yìí. Ẹ já wa lọ gbọ́.
Mi ni Ganiyu Kẹ́hìndé Mọ̀rúfù tí àwọn èèyàn mọ̀ sí Ìjọba Làǹdẹ̀. Ẹni tí ó rí àkùkọ àgbébọ̀ adìyẹ lọ́jà tó kówó lé lórí. Ẹjọ́ ṣé tó lówó olówó ẹ tó ó bá pọmọ rẹ̀ sún olówó ẹ̀ só máa ta. Ní December ọdún tó lọ yìí, tán bá sọ pé ẹnìkan ọkùnrin kan gun orí ìyàwó mi, tí ẹ bá ṣe pé mo rí fídíò, wàláì mo lè mú mi radiator. Láti bí 8 months, èmi àti ìyàwó mi ò sún mọ́ra mọ́ nínú ilé. Bí n bá fẹ́ sún mọ́, kí ló ṣe á ní pé òmù ò ṣiṣẹ́ mọ́. Àṣé òmù ẹ̀ ò ṣiṣẹ́ nínú ilé ni, àṣọ wà active ń ta, àṣọ ń ṣiṣẹ́ badly ní ọ̀dọ̀ Mẹ́kà. Ẹni tí mo pè ní best lady in the world, wàláì tàlà ajá bẹ́ẹ̀ níbi tí ìyàwó tí mo rò pé best woman in the world tó ti tó useless dé, hàn tún rí òtẹ́ gbà mọ́ nílé Marigold yẹn. Ìyàwó mi dẹ̀ gbé Mẹ́kà sí yìí lọ ibẹ̀, wọ́n dẹ̀ lò 4 days nílé Marigold, wọ́n dẹ̀ ń bára sùn bẹ́ẹ̀, wọ́n dẹ̀ tún treat fẹsàn bẹ́ẹ̀. Mo dẹ̀ ń sanwó fún doctor. Ní industry tí a wà yìí, àwọn tí mo máa ń dọ̀bálẹ̀ fún, tí mo máa ń ṣe bàbá fún, mo sì máa ka 21 gun orí ìyàwó mi. Ìgbà tí mo ti pe mummy ẹ̀ tí wọn ò gbé kọ́, so daddy mi wá ní pé kí n lọ sọ́dọ̀ mummy ẹ̀. Mo dẹ̀ lọ síbẹ̀. Sẹ́rí bí mo ṣe dé ilé wọn báyìí, wọ́n ti bá mi pack aṣọ màmí síta, wọ́n dẹ̀ dúró aṣọ pé gbà ọmọ ẹ̀ lélẹ̀ nílé tí mo gbà fún wọn. Wọ́n dẹ̀ lé ọmọ mi síta ní ilé tí mo, èmi ni mo gba ilé yẹn fún wọn. Kódà ilé yẹn mo kọ́kọ́ ti gbà kan fún wọn, wọ́n sọ wẹ́ẹ̀ rábàràbà. Mo tún ṣẹ̀ṣẹ̀ wo owó mi tí mo fi gba ìyẹn fún wọn. Ẹ dẹ̀ lọ́mọ mi jáde ńbẹ̀. Ẹ béèrè pé ah, kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ jà ni? Ṣé ẹ ṣe kínní kan ni? Ẹ bá béèrè. Mi kà sí máa lọ sílé màmá ìyàwó mi, wọ́n dẹ̀ tún máa dáná fún un lójú màmá ìyàwó mi, lójú Mẹ́kà síbẹ̀. Ìyàwó mi máa wà ní òru. Ní tí mo kàn rí ni pé mo rí i pé wọ́n rán sínú ayé mi pé àyàn ti pé lọ, ìwọ ni àyàn láti lọ bá ti ọmọkùnrin bẹ́ẹ̀ lọ. Sá nígbà tọmọ ẹ̀ máa kúrò ní ilé mi, she left me with ₦7,000. Ẹ jọ, ṣé mo lè jẹ́rú ọmọkùnrin báyẹn kó dẹ̀ fẹ́ mi báyẹn? Nígbà tí ọmọ ẹ̀ tó máa bá mi, ó ní mọ́tò tó bá lọ́wọ́ mi, gbogbo mọ́tò tó bá lọ́wọ́ mi ni mo ta. Ní ìgbà tí ìṣòro dé, gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, wọ́n dẹ̀ ṣàlàyé bó máa ṣẹlẹ̀ sí mi, bọ̀ mi listen. That's why wèrè lè jíṣẹ́ fún yẹn o, torí pé ẹni tó jíṣẹ́ fún mi, bá a ṣe mọ́ra kò jẹ́ kí n nígbàgbọ́ nú ẹ̀, láì mọ̀ pé gbogbo ohun tó ṣẹlẹ̀ ó máa ṣẹlẹ̀ sí mi. Àìsà níjọ́ tí ìyàwó mi yìí, tí mo pè ń ìyàwó mi yìí, tó bí ọmọ fún mi, tí a fẹ́ gbé ọmọ kúrò ní hospital, òru ni mo gbé lọ sí hospital pẹ̀lú mọ́tò mi Lexus 350. Mo gbé dé hospital, mo dẹ̀ park, kó dẹ̀ tó di 10 ó ti bímọ. Ẹbí 12 àbí 1 àti múra fẹ́ máa lọlé.
A dẹ̀ sọ̀kalẹ̀ kí n gbé e sínú mọ́tò àtọmọ ká máa lọlé. Tá a máa dénú mọ́tò báyìí, jàǹkáríwọ̀ ti kúnnú gbogbo mọ́tò pátápátá. Ó dàbí mọ́tò tán ti páàkì fún bíi 10 years ago. Kí lélẹ̀ jẹ́ kí mọ́tò yẹn kọ́ ni mo fi gbóhùn àtọmọ lọlé o. Mọ́tò àǹtí ẹ̀ mi tí bá ń parọ́, àwọn náà máa rí fídíò là á nídìí láti fi gbé ọmọ yẹn àti yẹ lọlé. Àwa fòmí wọn nu mọ́tò yẹn, wọ́n ṣàdúrà sáà. Bí mo ṣe ń jáde ní hospital tí mò ń gbé mọ́tò yẹn lọlé, mi tí ì rìn 20 minutes, mo fi mọ́tò yẹn l'accident. Ó wà bẹ́ẹ̀, gbogbo tí mò ń sọ, tí n bá fi kúrọ́, mi gbé mọ́tò yẹn délé. Ibi tí mọ́tò yẹn ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nìyẹn. Òun àti màmá ẹ̀ wọ́n mú mi lọ síbì kan. Nígbà tá a débẹ̀, ní tí wọ́n sọ fún mi, mo ní mo ti gbọ́, pa máa padà wá. Ìgbà tá a dẹ̀ ń lọ, mo sọ fún wọn pé èmi ò gbogbo ohun tá à ń sọ yẹn ò ń ṣe tèmi o, èmi ò lẹ́mìí gbogbo eléyìí o. Bẹ́ẹ̀tì mọ́tò dẹ́ já, bẹ́ẹ̀tì ni mo ló já o, bẹ́ẹ̀tì mọ́tò Lexus 350. Kí ẹ understand, kó parọ́ gbogbo ohun tí mò ń sọ yìí. Ìmọ̀mọ́ ẹ̀ wà ń bẹ̀, àjọsùn ojú ọ̀nà mọ́jú ni ní mo sin lásùn. Bẹ́ẹ̀tì mọ́tò tó já yẹn sà, mo ná going to 700,000 lórí mọ́tò yẹn. A lò 4 days, mo change bẹ́ẹ̀tì, kò sí tí mo change tán. Mo ná almost 700,000. Bàràbàrà yẹn ni mo fi ta mọ́tò yẹn, tó jẹ́ pé tí n bá jáde, mo á wò pé àbí mọ́tò yìí ti gbó ni. Mo ta mọ́tò yẹn, mo rà míì, mo ra Ford Jeep tó jẹ́ pé tí n bá páàkì mọ́tò yẹn báyìí, kò sí bí ó ṣe ní win white, torí mi like mọ́tò white. Sá mọ́tò tí mo ṣẹ̀ṣẹ̀ rà, mọ́tò tí mo ṣẹ̀ṣẹ̀ rà, tí n bá gbé mọ́tò yẹn, tí n bá gbé jáde, tí n bá gbé mọ́tò tí mo ṣẹ̀ṣẹ̀ rà ní ọjọ́ tí mo ra mọ́tò yẹn, tí mo lọ gbé mọ́tò tí ò sí tó sí, mi ò gbé mọ́tò yẹn délé sá. Ẹni tí dealer mi, dealer kan yẹn náà dẹ̀ ni ní tí mò ń sọ yìí, ó díjà lẹ̀ láàrin mi àti dealer mi tó jẹ́ pé mo fọlọ́pàá gbé mọ́tò yẹn wá ń disgrace mi kiri. Tí n bá mọ́tò tí mo ṣẹ̀ṣẹ̀ rà, tí n bá gbé lọ báyìí, ó lè ṣàìdé yarí sí, ó lè jẹ́ radiator ló máa ṣàìdé overheat, mo lè ná 200,000. Àìsàn ní kí n tó fẹ́ ọmọ tá à ń sọ̀rọ̀ ní Facebook mi lásán, I'm making more than 2 million in a month, 2 million, 3 million. YouTube mi, I'm making like 3 million a month. Mi sọ advert ambassador tí mo ń gbà. For no reason, Facebook ló kọ́ ẹ sáà mọ̀ mi ò ṣe tó máa ń ṣe content ìsọkúsọ àbí nǹkan. For no reason, Facebook ló kọ́kọ́ demonetize mi. YouTube náà bẹ̀rẹ̀ tiwọn. Gbogbo ibi tí mo ti ń rówó, gbogbo ẹ̀ kọ́kọ́ di, ó gbọ́kọ́ block. N tó dùn mí jù, wọ́n máa ń sọ wípé ẹni tí ó rí àkùkọ àgbébọ̀ adìyẹ lọ́jà tó kówó lé lórí, ẹjọ́ ṣé tó lówó olówó ẹ tó ó bá pọmọ rẹ̀ sún olówó ẹ̀ só máa ta bọ́. Mi ò believe nù yẹn tẹ́lẹ̀ pé single mummy, pé single woman, kí náà máa ń pè ẹni tó ti bímọ rí, pé wọ́n ṣe fẹ́ bọ́. Mi ì believe náà, but she put me wrong ló jẹ́ kí n lòwe yẹn. Ó ti bímọ méjì síbi kan rí. Eléyìí tán sọ pé ọmọ márùn-ún, mẹ́jọ, irọ́ ni. Ó ti bímọ méjì síbi kan rí. Èmi dẹ́ believe pé bẹ́ẹ̀ mi ṣe máa ń gbọ́, ọmọ bíbí kò ń sárùn. Nítorí jẹ́ accept tí mo fẹ́ nìyẹn. Mo dẹ̀ gbá àwọn ọmọ ẹ̀ bí ọmọ tèmi, because mo believe pé tó o bá ti lè nífẹ̀ẹ́ ìyá èèyàn, o gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ọmọ tó bí náà. Àwọn ọmọ ọ̀dọ̀ mi náà ń gbé, èmi mo rán wọn lọ school. Kò ń sáwọn ọmọ ẹnìkan ló ń gbọ́dọ̀ mi, àbúrò ẹ̀ mẹ́ta ló ń gbọ́dọ̀ mi, torí mo gbà á as problem ẹ ìyàwó mi, problem tèmi náà ni, we solve it together.
Torí pé bí mo ṣe ní pé wọ́n ń gbọ́dọ̀ mi, kò ń ṣe pé bóyá àjọ ń sunú ilé kan náà. Mo gbà sí wọn sí tòsí àdúgbò mi, mò ń gbé ọ̀dọ̀ mi, mo dẹ̀ gba two bedroom fún àwọn náà pẹ̀lú ìyá ẹ̀, pẹ̀lú mọ́mí ẹ̀. Ntọ́rọ̀ mọ́mí ẹ̀ fi dùn mí jù nìyẹn. Fẹ́ àmàlẹ́sìn torí oríṣiríṣi nǹkan ló ń sọ fáwọn èèyàn. Ntí mo tún fi wá accept pé kí n sọ ọ̀rọ̀ ìgangan nìyẹn. Gbogbo àwọn tó mọ̀ nípa níkí àmì ṣe ló ń bàjẹ́, ń bà wọ́n jẹ́ fún mi. Oríṣiríṣi irọ́ ló ń pa fún wọn. Kódà ó sọ débi pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí mi ní 2 years ago yẹn, ó ń sọ fún wọn pé kò ṣẹlẹ̀, pé irọ́ ni, pé ṣe ni àjọ plan. Opportunity lélẹ̀ fún láti sọ bá a ṣe plan yẹn, plan tí mo plan, tí mo ta àwọn ọmọ gbogbo mọ́tò tí mo ní, gbogbo tó ọmọ ìbá ní ọ̀dọ̀ mi pátápátá. Nǹkan kan tó kù tí mi ti tà òun ní ilé mi. Ọlọ́run ló dẹ̀ yọ mí. Mo ti gbé fọ̀sẹ̀ líle tán nígbà kan, mi ì rí báyà sí ni, kódà ń bá ti tà. Gbogbo nǹkan tó bá ní ọ̀dọ̀ mi, nítòkù tí mi ti tà nìyẹn. À ń dájọ́ kan, 100,000 ní àjọ yẹn lóṣù, òun ló fi ṣe admin. Àjọ tí à ń sọ yìí, èmi náà mo máa ń bá a dá o. 100,000 lóṣù, èmi náà ni mo máa ń bá dá àjọ yẹn. Ó wá ní ọ̀rẹ́ ẹ̀ kan tó jẹ́ mánéjà mi. Ọ̀rẹ́ ẹ̀ yẹn, à ń pè yẹn ní Marigold, mo máa dárúkọ ẹ̀. So ìyẹn náà wà nínú àjọ yẹn. Ìyẹn dẹ̀ jẹ́ ẹnìkan tó jẹ́ pé ìgbà míì ó lè kó 2 million fún mi dání pé kí n bóun kó dání, ó lè kó 3 million pé kí n bóun kó dání. So ìgbà míì tó bá kó fún mi dání, mo lè ná, tó jẹ́ pé ìgbà tó bá wù tó fẹ́ lò ni mo ṣẹ̀ṣẹ̀ máa dá owó yẹn padà fún. So èmi mo wá fẹ́ gba àjọ yẹn ní November. So bóyá change wá pọ̀ lọ́wọ́ ìyẹn, ìyẹn ò wá rí àjọ yẹn dá. Ó wá ní ìyẹn lára mi, wá sọ fún pé ọ̀rẹ́ ẹ̀ ni gẹ́ẹ̀ yìí nà wẹ́ẹ̀ tó ń ní lára ẹni tó jẹ́ wípé ó máa ń kówó sí mi lọ́wọ́, ṣé torí 200,000 ni màá wá máa fi ní lára? Ìgbà tọ́lọ́run tẹ̀ ṣe jẹ́ wípé èmi ni mo fẹ́ gba àjọ, filẹ̀ kó máa lọ, anytime tó bá rí ó máa san. Gẹ́yìn dẹ́ pè mí, ó dẹ̀ bẹ̀ mí pé kò sówó lọ́wọ́ òun, pé kí n jọ, pé ó dùn gan pé èmi mo fẹ́ gbàjọ, kó má wò pé kí n má wò pé torí pé àjọ wà lòun ò sì dájọ yẹn. Mo dẹ̀ ní kó sì wá láìgbà tó bá ti rí kó fún mi. Ẹni tó wá fẹ́ gba àjọ yẹn last, òun wá fẹ́ gbà, bóyá ọmọ yẹn ò tí wàá dájọ yẹn bọ time tó yẹ kí ó máa ní ẹni tí ò bá tí ì dájọ lára, time yẹn ò tí ì pè. Ó wá ní ọmọ yẹn lára. Ọmọ yẹn wá pè mí pé à ìjọba, kí ló ṣẹlẹ̀? Tó bá tiẹ̀ jẹ́ wípé òun àti Dára ń jà, bó ló ṣe máa máa lọ rubbish nínú group, whereas deadline àjọ ò tí ì parí. Ìgbà yẹn mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé àṣejà gan wà ní àárín wọn. Ara rádaràdà tí wọ́n ń ṣe kiri, àṣọ náà ló ń fa ìjà láàrin wọn. Ṣẹ́rí bí ìyàwó mi ṣe gbọ́ pé wọ́n ń pè mí báyìí, ó kàn bínú jáde nínú yàrá ni. Kí ló rí burúkú gan? Kí ni gbogbo ẹ̀ gan? Ó kàn bẹ̀rẹ̀ sí ní yàrá ni. Gbogbo ìwà yẹn, ó dẹ̀ ti ń wù sí mi láti bíi 6 months ago, débi pé ó máa wùwà. Ó ti kún lé mi láti 6 months ago. Body ẹ̀ lásán ló wà lé mi, gbogbo ẹ̀ ti lọ. So ó máa máa wùwà bíi kó hurt mi, tó máa máa hurt mi. Mo wá di dìdìrìn fún, torí wípé kò sẹ́ni tì mọ́. Mo dẹ̀ rí bíi àrídùnnú mi nígbà yẹn tí mo wò pé, ah, ọmọ yìí ò gbọ́dọ̀ fi mí lẹ̀, kó má lè regret pé irú marriage wo ló ń marriage. I do all my best to make her happy. Ìgbà mi ò lè náà fẹ́ lọ beach, everybody inú àwọn ọ̀rẹ́ mi ló mọ̀. ATM mi ò sí lọ́wọ́ mi rí, owó ẹ̀ ló máa ń wà.
Tó bá náà fẹ́ yọ 20,000, ó lè yọ 100,000. Àwọn ọ̀rẹ́ lè testify sí tí mo sọ. ATM mi, mi ń lo ATM, òun ló máa ń lo ATM mi. So that's all that thing. Gbogbo ohun tó ń fọ́ mi lórí nìyẹn pé láti bíi 6 months ní body ẹ̀ lásán ló wà nílé mi, ẹ̀mí ẹ̀ ti kó lọ́dọ̀ mi, because tẹ bá rí bó ṣe ń treat mi nínú ilé, I swear, ẹ máa wò pé, ah, how can a woman be treating man like this? But me no option, because I don't want her to go. I see her as my last hope. Ní tí mi fẹ́ kó ṣẹlẹ̀ ló padà wá ṣẹlẹ̀. So àjọ yẹn, torí pé so bí ẹ mọ̀ pé mo sọ̀rọ̀ àjọ yẹn wípé ó kàn jáde nínú yàrá pé ẹ ṣé kò ní sanwó àjọ ni kìíní kan. Mo sọ pé, "Ah, Dara, why are you doing me like this?" Kí gbogbo kìíní ìgbà tó dẹ̀ ti ń finá jó mi nínú ilé, màá pè lóru, "Ìyàwó mi, kí ni mo ṣe fún ẹ? What happen? What is going on? Ṣé mo ṣe ẹ́ ni?" Á ní mi sẹ́wọ̀n. Wàláhì tàláhì, mo pọ́ ọmọbìnrin mi pé tí mo bẹ̀ lóru pé tó bá jẹ́ pé mo ṣẹ̀, kí n mọ̀. Láti bí 8 months, èmi àti ìyàwó mi ò sún mọ́ra mọ́ nínú ilé. Tí n bá fẹ́ sún mọ́, kí ló sì á ní pé òmù ò ṣiṣẹ́ mọ́. Òmù ẹ̀ ò ṣiṣẹ́ mọ́ bíi ti báwo? Ah, ẹ̀hún landẹ̀, ìwọ nìkan kọ́ ló wà depressed, ọ̀gá wà depressed. Ó ní godfather mi kan, wọ́n lè jẹ́ ẹlẹ́rìí sí mi, HMD. Nígbà tí kinní sú mi, mo pè wọ́n, HMD mi, àjọ ń sáré kiri ni tá à ń wá kinní pé ìgbà tó ló mú òṣìṣẹ́ mọ́, pé kinní tá rẹ̀ fi máa wà jáì. HMD yẹn ló sanwó tá a fi ṣe kinní yẹn fún un. Àṣé òmù ẹ̀ òṣìṣẹ́ nínú ilé ni, àṣọ wà active ń ta, àṣọ ń ṣiṣẹ́ badly ní ọ̀dọ̀ makers. Ó ní bọ̀bọ̀ eléyìí tó dùn mí jù, ó ní bọ̀bọ̀ rádaràda kan tí wọ́n ń pè ní makers. Òun ló jẹ́ kí n sí interview. Bọ̀bọ̀ yìí tún threaten mi. Ọmọ wa ládùúgbò ni bọ̀bọ̀ yìí o. September 28, 2024 ló mọ bọ̀bọ̀ yẹn. Ibi birthday manager mi tó jẹ́ Marigold, ọ̀rẹ́ yẹn, ibẹ̀ ló ti mọ̀. Èmi ń lọ sí show kan ní October 1st pẹ̀lú Táyé Currency nìbàdàn àti Ramota. So manager mi yẹn, òun fẹ́ ṣe birthday ní September 28 yẹn. So òun wá fẹ́ kí n wá bí birthday yẹn, mi fẹ́ lọ gan bọ̀. Wọ́n sá nípa ìjọba sẹ́ni wà ní síbẹ̀ ní sóò ní Ìbàdàn, ẹ̀dẹ̀ má máa gbàbẹ̀ lọ Ìbàdàn. Mo dẹ̀ níwẹ̀ẹ́, jẹ́ kí n lọ lóòótọ́, má máa gbàbẹ̀ lọ. Mo dẹ̀ lọ. Bọ̀bọ̀ ọmọ jákujàku makers tó jẹ́ bọ́ ìwà ládùúgbò yìí, ó dẹ̀ gbọ́ pé mo wà ní hòtẹ́ẹ̀lì ibi tí a ti ń ṣe tán ti ń ṣe birthday ọmọ yẹn. Ó dẹ̀ wá, kódà tó tún náwó níjọ́ yẹn fún mi, owó tó tún ná fún mi gan tí mo kó fún gbogbo àwọn ọ̀rẹ́ tí ó wà ń bẹ̀ níjọ́ yẹn, tí mo kówó yẹn fún wọn. Èmi dẹ̀ parí birthday níwọ̀nba tèmi fẹ́ ṣe, mo dẹ̀ gbàbẹ̀ lọ Ìbàdàn. The first day tíyàwó mi àmọ́ mẹ́ka sí yẹn nìyẹn. Ní ìyàwó mi tí mo believe pé best in the whole world, ẹ lè believe pé ìjọ yẹn ni mẹ́ka sí yẹn ló bá yàwó mi ní nǹkan sí pọ̀. Ó bá mi nínú jẹ́ tí wọ́n bá sọ fún mi pé Dára ó lè ṣe gbogbo nǹkan báyìí, màá sọ pé irọ́ ni, kò lè ever ṣẹlẹ̀. Níjọ́ tó máa kúrò ní ilé mi ní January 2, bó ṣe kúrò nílé mi, ọ̀dọ̀ bọ̀bọ́ yẹn ló lọ. Ó lò 3 days pẹ̀lú ẹ̀. Níbi tó worst fún jẹ́ yìí dé, mò ń gbé ní Island. Ó dẹ̀ máa gbé bọ̀bọ́ yìí wá lodge sí hotel ní ẹ̀gbẹ́ estate mi ní Island, níbi tí mo ti mọ̀ tán ti mọ̀ mí. N tó dùn mí jù, ó rẹ́ mi jẹ, ó rẹ́ mi tà, ó tún rẹ́ mi dànù. Ó tún máa wọ́n tún wá ṣe débi wípé wọn ò fi bò. Àwọn èèyàn ti mọ̀ tèmi gan kémi gan tó mọ̀.
Kí wàá là ń bò? Àníṣe tí wọ́n bá pe ìyàwó mi ní ìyàwó Làǹdẹ̀, inú máa máa bí ọmọ mi kà sí i pé wọ́n ń pè ní ìyàwó Làǹdẹ̀. Ìyàwó mi àti màmá ṣe, ah ah, Mẹ́kà sí ti lè jowú, Mẹ́kà sí ti lè jowú jù, kẹ́ lè mọ ibi tí wọ́n ti lò mí dé. Nígbà tí mo kó ní sọ yẹn, àwa ń lọ sí Island padà. Ìyàwó mi wá bá mi sọ̀rọ̀ nínú mọ́tò pé ẹ̀ Làǹdẹ̀, àmẹ́kà sí yẹn ni ó má fẹ́ support òun. Kíní yẹn, ó ń ta aṣọ, so ó fẹ́ fi òun ṣe ambassador. So tó bá fi òun bá ṣe ambassador, aṣọ yẹn ó máa ta, ó máa gbé òun fún un ní 70,000, ó máa gbé fún un ní 50,000, òun á wá máa ta ní 70,000, òun máa rí 20,000. Mo ní mi gbà, torí pé mo mọ bọ̀bọ́ yẹn oníradàradà. Ó ṣe máa náà fẹ́ gbé ẹ ṣe ambassador, kò ráwa ń bẹ́ àṣe actor ni àbí kínní kó fi wá ṣe ambassador. Mo ní mi gbà. Èmi àtìyàwó mi jáde lé ní ìjọ yẹn ni, kò sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́. Ìgbà tó dijọ́ kẹta, ó tún pè mí jókòó, ó tún bẹ̀ mí pé à Làǹdẹ̀, ó sáré bí gbogbo nǹkan ṣe ń lọ, bó bá ṣe 1 million ló ń rí lórí aṣọ yìí àbí 500,000, òun náà tún máa fi support mi nǹkan kan báyẹn pé kí n jọ. Mo ní no. Ó wá sọ statement kan tí mo fi gbà. Ó wá ní pé tí èmi bá fẹ́, tóun bá ti fẹ́ ṣe nǹkan rere, mi ń support mo ní lẹ́nu ẹ̀ dára. Ká tó kúrò ní mainland, mo ṣí ṣọ́ọ̀bù millions of naira fún ẹ̀ náà. Ṣọ́ọ̀bù méjì ni mo já pọ̀ fún ní mainland, foodstuff ló ń tà. Ṣọ́ọ̀bù méjì ni mo já pọ̀, tí n bá parọ́ kó nírọ́ ni mo pa, tó ń ta foodstuff. Ìgbà tá a dé island, ó fẹ́ sí ṣọ́ọ̀bù mi bọ̀, ṣọ́ọ̀bù island ó nágbára ju agbára mi lọ, láti ń plan nǹkan mi tó fẹ́ máa ṣe kó tó gbé yẹn wọlé. Sẹ́rí bí mo ṣe gbà láàyè pé kó máa kó ṣe kinní yẹn gbà tó ṣe estimate mi yẹn báyìí, mi wá rójú ẹ̀ ìyàwó mi ń lẹ̀ nínú ilé mọ́. Àárọ̀, ọ̀sán, ó máa wà lórí fóònù pẹ̀lú Mẹ́ka sí olórí burúkú yìí. Wọ́n á pe ìyàwó mi pé, ah, kí ló ṣẹlẹ̀? Kéèyàn fẹ́ ṣe odidi concert gan, tàwọn Davido gan kò gbọ́dọ̀ létélé, ó wá rí àtẹ̀yìn wá ní attention fún mi ńlé, kò dáná fún mi mọ́, kò sẹ́nìtì fún mi. Tí n bá sọ ilé, ẹnu mi rùn mi mọ̀rọ̀ sọ. Ìyàwó mi ò lè kiss mi nínú ilé mọ́. Ó dẹ̀ mọ̀ pé mo like romance, ó máa romance mi. Ó bá mi ṣe débi pé nínú ilé, èmi àti ẹ di náà tómi tí ò gbọdọ̀ ní pàdé. Tó bá ń bọ̀ báyìí, wàláhì, ẹ̀rù ẹ̀ máa máa bà mí. Ó máa jókòó síbẹ̀ yẹn, máa jókòó síbí báyìí. Sà, ẹ lè imagine pé ìyàwó mi kó ìfẹ́ sán lára olórí burúkú ọmọ Mẹ́kàsí yìí. Èmi ni mo dẹ̀ sanwó ìfẹ́ sán àwọn méjèèjì. Ó sọ fún mi ní December time pé òun lọ sí ọ̀dọ̀ mummy òun ní mo wò. Ó dẹ̀ sọ fún mi pé òun nífẹ̀ẹ́ sàn. Mo lẹ́lẹ́rìí ní toilet Marigold, ọ̀rẹ́ tí mo lọ jẹ́ mánéjà mi yẹn, pé inú àrùn ara toilet Marigold yẹn lòun ti kó ìfẹ́ sàn, láláì mọ̀ wípé ara Mẹ́kàsí yẹn ni. Nọ́ọ̀sì tó treat àwọn méjèèjì wà o. Ó ṣe nílé Marigold tí mò ń sọ yìí tó jẹ́ mọ́níjà yẹn, níbi tí ìyàwó tí mo rò pé best woman in the world tó ti tó useless dé, hàn tún rí òtẹ́ gbà mọ́ nílé Marigold yẹn. Ìyàwó mi dẹ̀ gbé Mẹ́kàsí, wọ́n dẹ̀ lò 4 days nílé Marigold, wọ́n dẹ̀ ń bára sùn bẹ́ẹ̀, wọ́n dẹ̀ tún treat fẹ̀sán bẹ́ẹ̀. Mo dẹ̀ ń sanwó fún dókítà. 4 days nílé ọ̀rẹ́ pẹ̀lú ọkùnrin. Sẹ́rí tí ọmọ yìí tó ti fi ojú mi rí, mo wá rí i pé ó tó kí n ní ṣòro. Ọlọ́run ni ò pa mí. Ọmọ yìí ti pe ẹnìkan níkẹjà ń bíbáyìí fún mi lẹ́gbọ́n èrè tó dẹ̀ gbé mi lọ bẹ̀.
Nígbà tí mò ń ṣe show mi ní last year ló mú mi lọ́bẹ̀ ní Lovers Night, February 14, mi lè gbàgbé. Mo ti gba gbogbo àwọn hòtẹ́ẹ̀lì fún àwọn èèyàn tán, àwọn àwọn abi tá a fẹ́ sùn. Ó dẹ̀ sọ fún mi pé à ó ní apartment kan tí ó jẹ́ ẹ̀gbọ́n òun ní oníbẹ̀. Ó dẹ̀ mú mi lọ́bẹ̀. Àṣé ẹni yẹn, ó ń bá ìyàwó mi sùn. Lẹ́yìn ìgbà tó bá bá sùn tán, ó máa ń gbé ọkùnrin fún the same bed. Ibẹ̀ ni ó tún gbé orí mi náà lọ, tá a tún jọ lọ sùn bẹ̀. Ìyàwó mi tún gbé mi kà sí olóbùkún ọmọ tá à ń sọ yìí náà, ó tún gbé lọ bẹ̀. Báwo lèèyàn sì ní ní problem nínú gbogbo àjàgà tó kó mi sí? Ẹgbàá mi níyàwó mi tún sọ̀rọ̀, mo tún gbà ká mú pé bọ́lọ̀ ń ṣe kọ́ ni. Ẹ lè believe pé makers olórí burúkú yìí ó tún threaten life mi. Èèyàn ò dẹ̀ gbọ́dọ̀ fojú di èèyàn. Mo lè rò pé kò ní ṣe, kó lọ ṣe. Gbogbo evidence ẹ̀ wà bí bó ṣe ń send the threatening message, eléyìí tó post sí status ẹ̀, torí mi ti block ẹ̀, wọ́n screenshot ẹ̀ fún mi tó jẹ́ pé status ẹ̀, eléyìí tó ráwọn èèyàn tó bá tiẹ̀ deny pé bóyá nǹkan lòun ráwọn èèyàn pẹ̀lú àwọn threatening message yẹn, eléyìí tó ń post fún rẹ̀ tó ní pé òun máa pa ọ̀tá mi, ọ̀tá mi ló máa pa, kò lè pa mí. Ìgbà tó kú òun lé mi, ilé Mẹ́ka sí ìlú kò lọ. Sẹ́mọ̀ ṣe rí i pé obìnrin burú o? Sẹ́mọ̀ tó fi máa ń lock mi nígbà tá à ń sọ pé wọ́n ń ta aṣọ yẹn, tó bá kún lé mi pé mo máa dé ní àìrọ̀lẹ́, èmi máa sanwó owó bẹ́ẹ̀ lọ. Tó bá wá ti débẹ̀, àwa sọ wípé èrò pọ̀ bí aláṣọ yẹn pọ̀ wọ́n ní dé. Ìyàwó mi lè lo 3 days, 4 days pẹ̀lú makers. Àwa lock mi pé à Landẹ makers àti ìyàwó ẹ̀ gan wọ́n ṣẹ̀ṣẹ̀ kú òun bí nísinsìnyí ni, kí n má lè máa ro dirty mind, kí n má lè máa ro dirty mind. A ní kódà ìyàwó makers ló wá dáná fún mi níbi tí mo gọ̀dé. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn á máa bú mi ní orí fídíò yìí o, but mo ready láti accept gbogbo nǹkan tán bá bú mi. But kán bú mi, ó better ju kí n kú in silent lọ, torí pé mi ni mo mọ tí mò ń sọ. Àwọn alágbára ń bá ìyàwó mi sùn tí mo dẹ̀ ń lọ ń dọ̀bálẹ̀ fún. Èmi mo dẹ̀ mọ àwọn nǹkan tí mò ń ti rí. Tó kò dìgbà tí mo bá kú tán kán wá ṣẹ̀ṣẹ̀ máa sọ pé Ọlọ́run sọ pé òun máa bá mi not, ó máa pa mí silent. Àwọn èèyàn tó wá máa pity ẹ̀. Ohun tó dùn mí, gbogbo ohun tó ṣe yìí, kò regret pọ̀ ń ṣe. Mo wá bí pé bọ̀ dára, ó sọ fún mi pé ò mú ẹ ò ṣiṣẹ́ náà. Mo fún ẹ gba nǹkan wá ò lò, how come? Báwo ló ṣe ń ṣiṣẹ́ fún lágbájá? Báwo ló ṣe ń ṣiṣẹ́ fún tàmẹ̀dù? Ó ló ń ṣiṣẹ́ náà ni. Mo ní gbogbo evidence ẹ̀ ńlẹ̀. Gbogbo àwọn tí mo sọ pé àwọn àgbáwo àgbáwo industry tó ń bá sùn, mo láwọn evidence kọ̀ọ̀kan, but tí n bá sọ mi safe. Mo fà yẹn, àwọn yẹn, mo fà wọ́n lọ́lọ́run lọ́wọ́. Ìtàgé tàdéjọ́ ń ṣe, ó máa bí wọ́n, torí pé òun ló gbé mi lé wọn lọ́wọ́. Àtẹlẹ́ tó wọ́ tì mí, àtẹlẹ́ tó wọ́ tì mí. Mo gbéyàwó mi lọ sí Island, London, ó lọ ń bá ẹni tó wà ní Roman Palace ní mainland. Ẹ ti róbìnrin. Nígbà tó wá lọ, ó mọ́mọ́ mi lọ. Ìgbà tó dẹ̀ mọ́mọ́ yẹn lọ, bó ṣe lọ tán, mi mọ tí mo fẹ́ ṣe mọ́. Mo ti wà depressed already láti bí 2 years, inú mi ò dùn. Mo wá pé àwọn family mi pé, ah, olórí ti kúrò lọ́dọ̀ mi o, nǹkan kan báyẹn o. Àwọn family mi náà wọ́n surprise nígbà tán gbọ́ gbogbo ohun tó ṣe. Daddy mi dẹ̀ mú fóònù, wọ́n pe mummy ẹ̀ ẹ̀rẹ́ 15, mummy ẹ̀ ò gbé kọ́. Mo pe mummy ẹ̀ ẹ̀rẹ́ bíi 20, àgbé kọ́ mi. Later, mummy ẹ̀ block mi. So ìgbà tí mo ti pe mummy ẹ̀ tí wọn ò gbé kọ́, so daddy mi wá ní pé kí n lọ sọ́dọ̀ mummy ẹ̀, torí pé time yẹn, gbogbo gba December yẹn, gbogbo gba December yẹn, torí family àti family mi, Èmi mú wọn gẹ́gẹ́ bí we are all family. Mo ti kó wọn mọ́ra tán. Ọmọ mi náà ó wà ní ọ̀dọ̀ wọn. So daddy mi wá ní pé kí n lọ ṣàlàyé fún mummy ẹ̀. Mo dẹ̀ lọ síbẹ̀. Sẹ́rí bí mo ṣe dé ilé wọn báyìí, tí mummy yẹn ló pa mí lẹ́kún jù. Lọ́mọ tí mo wá tọrọ lọ́wọ́ yín, tí mo fẹ́ lọ́wọ́ yín, bí mo dé síbẹ̀ tí mo dẹ̀ kí mummy pé ẹ káàsán mummy wà làǹdẹ̀ bò ní so wà pàwọn dẹ̀ nìyẹn. Wọ́n ti bá mi pack aṣọ màmí síta, wọ́n dẹ̀ dúró aṣọ pé gbà ọmọ ẹ̀ lélẹ̀ nílé tí mo gbà fún wọn. Wọ́n dẹ̀ lé ọmọ mi síta ní ilé tí mo, èmi ni mo gba ilé yẹn fún wọn. Kódà ilé yẹn mo kọ́kọ́ ti gbà kan fún wọn, wọ́n sọ owó ẹ̀ rábàràbà. Mo tún ṣẹ̀ṣẹ̀ wo owó mi tí mo fi gba ìyẹn fún wọn. Èmi mo sọ pé àwọn pẹ́ńtà ọ̀rẹ́ mi kan lọ kun bẹ̀, èmi mo rọ̀dà sí gbogbo ẹ̀ tí mo gba ilé yẹn fún wọn. Ẹ̀dẹ̀ lọ́mọ mi jáde ń bẹ̀. Mo wò pé mi lè sunkún, ara mi kàn ń tutù pé à kí ibo ni mo wà, ṣé mò ń lálàá ni? Ẹ béèrè pé à kí ló ṣẹlẹ̀, ṣé ẹ jà ni, ṣé ẹ ṣe kinní kan ni? Ẹ bá béèrè sáà mẹ́kàsì tí mò ń sọ yìí, ó máa ń lọ sílé màmá ìyàwó mi, màmá ìyàwó mi máa ń dáná fún lójú ọmọ mi ń bẹ̀. Mẹ́kàsì máa lọ sílé màmá ìyàwó mi, á dẹ̀ tún máa dáná fún lójú màmá ìyàwó mi, lójú mẹ́kàsì ń bẹ̀. Ìyàwó mi máa wà ní òò. Ṣé ẹ ti rí wípé Ọlọ́run nìkan ló lè kó mi yọ pẹ̀lú gbogbo eléyìí náà? Olórí burúkú ọmọ mi kà sí i, ó tún wà ń tẹ́tì mi pé òun fẹ́ pa mí. Kí ni mo ṣe fún wọn? Àwọn èèyàn dẹ́ni kí n má sọ̀rọ̀. Mo rí i pé gbogbo kinní kò yẹ kó jáde sí social media, family issue ni. Bọ̀ gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yẹn, tí n bá kú tán láì sọ̀rọ̀, tán bá rí ọ̀tá mi pa, ní tí mo jẹ wọ́n ní RIP, wọ́n kàn máa sunkún ni, ó máa dùn wọ́n. Àwọn kan nífẹ̀ẹ́ mi tán fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀ torí kí n má fi ẹ̀sìn ilé síta. Bọ̀ àwọn kan wọn ò fẹ́ kí n sọ̀rọ̀ torí kán lè rí mi pa silent, kí gbogbo àṣírí kó má lè leak síta. Tó bá dẹ̀ ti nípa àwọn tí mò ń dárúkọ, àwọn tí actor tí mo sọ pé rọ́ ni, kó sọ pé rọ́ ni, kí n proof, kí n dà òhò rẹ̀ síta lára wọn. Ìyàwó mi kún lé mi, ó dẹ̀ lọ sílé actor kan, dẹ̀ ń sọ fún mi pé à kẹ́ máa wo set up ni pé àwọn lọ play tutor díẹ̀. Ìyàwó mi lọ sílé actor kan, ó dẹ̀ play tutor díẹ̀, wọ́n dẹ̀ play ẹ̀ tán tó tẹ́ wọn lọ́rùn tán, wọ́n dẹ̀ wọ yàrá lọ. Mo ń gbọ́ sound ìyàwó mi. Tutor díẹ̀, ẹ mọ àwọn game tí a bá tí àwọn táwọn ọmọ sí tán ń ṣe, tán bá fẹ́ ṣe ìranù, tán fẹ́ sòsì pé ó yá, ó yá, mo díẹ̀ mọtí, mo díẹ̀ ṣe báyìí, mo díẹ̀ tó bá ti kó o mọyàn mi, mo díẹ̀. Ẹ ti mọ ọdún nǹkan báyìí débi pé wọ́n fi gba pátá gbà sọ lára àwọn méjèèjì àti tútọ̀ díẹ̀ díyẹn, wọ́n dẹ̀ fi gba pátá nídìí ìyàwó mi. Bọ̀ mi ní dárúkọ, ṣùgbọ́n tó bá fi lè ní òrí bẹ́ẹ̀, àmọ́ post evidence o. Ẹ̀yin náà ó ṣe rí fídíò tí mo ṣe, mo mọ̀ pé ó máa bí àwọn kan nú. Ẹni tó bá bí nínú, mo fọlọ́run bẹ̀ ẹ́, má bínú sí mi. Mi ì fẹ́ kú, mi tí ṣe tán láti kú. Téèyàn bá ti ń sáré pé kó má tẹ̀, tó bá ti lè tẹ̀, eré kó má kú lókù tó máa máa sá. Bísí tí mo fi ṣe fídíò nìyẹn. Èmi ni mo mọ nǹkan tí mò ń sọ, mo dẹ̀ mọ bí wọ́n ṣe ń fi kú lé mi kiri. Kò dẹ̀ sí kúkú kan tó máa pa mí bí òun ṣe yíyẹ, àfi tí n bá ṣe àìdá fọmọ ẹ̀ lókù. Bó ṣe rí.